Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV Yorùbá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú sétí gbẹ̀yìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó ṣe nínú ìròyìn náà. Ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kòbákùngbé sí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lórí bí wọ́n ṣe kó bìtìbìtì owó láti lè lọ ra ọkọ̀ bàálù ààrẹ tuntun. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti kédàrò pẹ̀lú àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn bí ẹni tó jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn Ìjàláyé ṣe jáde láyé. Ẹgbẹ́ àwọn alágbàtà epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti dá gbogbo ẹ̀bi bí epo pẹtiró bó ṣe di ọ̀wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà lé àjọ NNPCL lórí. Ọwọ́ ti bá olùṣọ́ àgùntàn kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí ó fún ọmọ ìyàwó rẹ̀ ọmọ ọdún 13 lóyún. Ilé ẹjọ́ Ṣàríà kan tí ń bẹ ní ìpínlẹ̀ Kánò ló ti dá ẹjọ́ fún àwọn ọ̀dọ́langba méjì kan kí wọ́n lọ kópa tí ẹgba ń bò wọ́n tó jẹ́ ẹgba 10 látàrí ìgbìyànjú àti jí ìrẹsì gbé. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ alátakò, ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́jọ́ Ajé Monday ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kòbákùngbé ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe kó owó tùlùtùlù tó tó 100 mílíọ̀nù dọ́là, $100 million, láti lọ́ọ́ fi ra ọkọ̀ bàálù tó jẹ́ ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láì sọ́wọ́ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà nínú rẹ̀. Ẹni tó jẹ́ igbákejì akọ̀wé ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú PDP, Ibrahim Abdullahi, àti ẹni tó jẹ́ igbákejì aṣáájú àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà, Timothy Osadolo, òun náà ni ó ṣe àpèjúwe ìgbésẹ̀ ọ̀hún náà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ kò kàn mí tí ìjọba tí wọ́n gbé lásìkò ìgbà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kùn réré lórí bí ebi ti ń pa wọ́n. Èyí tó farajọ bẹ́ẹ̀ òun náà ni ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹni tó jẹ́ alukoro fún ikọ̀ tí ó ń ṣe ìtọpinpin àti ìpolongo fún ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún náà, Yunusa Tanko. Níbẹ̀ ló ti sọ pé lórí ọkọ̀ bàálù ààrẹ yìí tí wọ́n ṣẹ̀ lọ rà yìí, òun náà ló jẹ́ ìgbésẹ̀ tí kò jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé lásìkò tí nǹkan ò rọrùn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Lọ́jọ́ Ajé Monday òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tẹkọ̀ létí láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè France nínú ọkọ̀ tuntun bàálù ọ̀hún náà tó jẹ́ ọkọ̀ Airbus A330 business jet tí ó fi lọ sí orílẹ̀-èdè France, tí wọ́n sì ní wọ́n ra ọkọ̀ bàálù náà ní owó tó tó 100 mílíọ̀nù dọ́là, $100 million. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọba ọkùnrin Dàpọ̀ Abíọ́dún, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní pòǹréré ẹkún tó sì ń bẹ̀rẹ̀ sí ní kẹ́dùn pẹ̀lú ọmọ ìpínlẹ̀ Ògùn látàrí ikú òjijì èyí tó gbóúnjẹ lẹ́nu ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn, Ọláníyì Ìjàláyé, bó ṣe jáde láyé lásìkò tí ètò ìdìbò sí ipò alága ìjọba ìbílẹ̀ tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ìjàláyé ló jáde láyé lọ́jọ́ Ajé Monde àná níbi ọwọ́ àṣálẹ́ àná nílùú Àbújá lẹ́yìn ìgbà tí ó kópa nínú ìpàdé tí wọ́n ṣe ní olú-ilé ẹgbẹ́ àjọ INEC nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀ lẹ́yìn ìgbà tí ó déédéé ṣubú lẹ́yìn ìpàdé ọ̀hún náà. Ìjàláyé òun náà ni wọ́n sọ wípé pẹ̀lú ìwà rere àti pẹ̀lú gbogbo ìgbìyànjú rẹ̀ náà ni ó gbé dípò ọ̀hún náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn rẹ̀, Lékan Adéníran, lónìí ọjọ́ Ìṣẹ́gun ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti sí àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró àti epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè lórí bí ọ̀rọ̀ epo pẹtiró tó ti ń dá wàhálà sílẹ̀ Lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì dá ẹ̀bi ọ̀hún náà lé àjọ NNPCL lórí. Nínú ọ̀rọ̀ wọn, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n wà ní abẹ́ ọ̀nbẹ̀rẹ̀là ẹgbẹ́ ọ̀hún náà tí wọ́n tó 3,000 ní iye náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí eléyìí. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ IPMAN ọ̀hún náà ẹ̀ka tí ọ̀rẹ́ dẹ́pọ̀ ìyẹn Ṣínà Àmọ̀ó, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìwọ̀nba epo pẹtiró eléyìí tí àjọ NNPCL tí wọ́n ń kó jáde fún ẹgbẹ́ àwọn IPMAN òun náà ni àwọn ń tà níwọ̀nba tirẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ pé láti bí ọdún 3 kan sẹ́yìn òun náà ni àjọ NNPCL ni wọ́n ti kó epo tó tó fún orílẹ̀-èdè Nàìjíríà jáde fún àwọn ẹgbẹ́ IPMAN tó jẹ́ alágbàtà epo láti lè máa tà á fún àwọn èèyàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àjọ NNPCL náà, Olúfẹ́mi Ṣónẹ́yẹ, tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àjọ NNPCL ló ti ń gbé ìgbésẹ̀ láti lè kojú àwọn ìpèníjà àti ìṣòro tó ń fa eléyìí tó sì jẹ́ kíkó epo pẹtiró àti gbogbo àwọn epo rọ̀bì tó kù káàkiri fún àwọn alágbàtà epo náà ní ìdojúkọ tí àwọn rí lórí eléyìí tí àwọn sì ti ń gbé ìgbésẹ̀ láti wá ìyanjú sí i. Olùṣọ́ àgùntàn kan nílùú Òṣogbo ní tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi, òun náà ni wọ́n ti nàka sí wípé ó fún ọmọ ìyàwó rẹ̀ lóyún ọmọ ọdún 13. Wọ́n bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí i lẹ́yìn ìgbà tí ìkan nínú àwọn ọmọ rẹ̀ èyí tí wọ́n pe orúkọ rẹ̀ jáde ni wọ́n sọ pé ó nàka àléébù ọ̀hún náà sí wípé ó fún òun lóyún. Èyí náà ni wọ́n sọ pé ọmọ náà ti pé ọmọ ọdún 16 lẹ́yìn ìgbà tí àwọn àjọ kan tí kì í ṣe ti àjọ ti ìjọba tí wọ́n pè ní World Institute for Peace láti lè wá ètò ìdájọ́ tó fẹsẹ̀ múlẹ̀ fún ọmọ ọ̀hún náà. Ọmọ ọ̀hún náà ni wọ́n mú lọ sí ilé ẹjọ́ kan ní ẹ̀ka tí ó wà ní ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí ó ti ń sọ pé bàbá òun fún òun lóyún tó sì ṣẹ́ oyún fún òun náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà tó ṣàlàyé síwájú sí ọ̀dọ́mọdé ọ̀hún náà ni ó ṣàlàyé pé láti bí ọmọ ọdún 12 òun ni bàbá òun ti ní nǹkan pọ̀ pẹ̀lú òun, nígbà tóun sì pé ọmọ ọdún 13 ni ó lọ ṣẹ́ oyún fóun, ṣùgbọ́n ohun tí òun tí kò fẹ́ kí òun fi ìsọ̀rọ̀ síta ló fi mú un lọ sí ibi tí wọn yóò ti ṣẹ́yún fóun, tó sì ní kóun parọ́ fún dókítà tí yóò ṣẹ́yún fún un wípé ìkan lára àwọn ọmọ kíláàsì òun ló fóun lóyún tó sì sá lọ. Ẹ̀wẹ̀, ọmọdébìnrin ọ̀hún náà ti wá sọ pé òun ò fẹ́ bá bàbá òun náà ṣẹjọ́ kí òun bá máa rán bàbá òun ní ẹ̀wọ̀n níwọ̀n ìgbà tí ìyá òun ti bí ọmọ méjì kan fún bàbá òun, kí àwọn ọmọ òun náà tó jẹ́ àbúrò òun tí wọ́n bá dàgbà kí wọ́n bá máa nàka lébùsọ̀ òun pé òun rán bàbá àwọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi lẹ́wọ̀n. Lára àwọn ìwé àdéhùn tí ìyá rẹ̀ náà tọwọ́ bọ̀ òun náà ní láti lọ yanjú ọ̀rọ̀ náà nítùbínùbí láàrin àwọn mọ̀lẹ́bí ọ̀hún. Ilé ẹjọ́ kan tó jẹ́ ilé ẹjọ́ ti Sharia lónìí ọjọ́ Ìṣẹ́gun Tuesday ló ti dá ẹjọ́ kan ní òwúrọ̀ òní yìí níbi tí adájọ́ Kadi Ibrahim Isa Usman tó ń léwájú ẹjọ́ ọ̀hún náà tó ti pa á láṣẹ wípé kí wọ́n lọ kó pàtí ẹgbàá mẹ́wàá mẹ́wàá kí wọ́n lọ kó bá àwọn kan tí wọ́n kó ẹ̀sùn wá sí iwájú ilé ẹjọ́ ọ̀hún náà. Àwọn méjì kan tí orúkọ kan jẹ́ Usman tí kejì sì ń jẹ́ Abba, òun náà ni wọ́n nàka lébù sí wípé wọ́n gbìyànjú àti jí ìrẹsì nínú oko olóko kan tí wọ́n sì mú wọn wá sí iwájú ilé ẹjọ́ ọ̀hún náà. Adájọ́ Kadi Usman náà ló dá ẹjọ́ ọ̀hún náà nínú ilé ẹjọ́ rẹ̀ tó jẹ́ ilé ẹjọ́ Sharia ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà wípé kí wọ́n gbé wọn lọ sí gbangba wálẹ̀ níbi tí ojú gbogbo yóò ti rí wọn, kí wọ́n sì kún wọn ní pàtí ẹgbàá mẹ́wàá mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì kìlọ̀ fún wọn pé kí wọ́n yàgò fún irú wàhálà yìí fún ọjọ́ iwájú kí ilé ẹjọ́ Sharia kó bá máa dá ẹjọ́ tó lágbára ju eléyìí lọ fún wọn. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò alọ́lọ́kanòjọ̀kan láti máa rí wípé ẹ̀ ń tẹ̀síwájú láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV la wà níbẹ̀, Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe fún nǹkan tàbí kejì tàbí fún ìpolówó ọjà, ẹ ní àǹfààní láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Olúṣọlá Oyèlẹ́kan ló ti mú ìròyìn náà Wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ̀nyín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ wá, ẹ mọ̀ yẹ́sẹ̀ o.
Audio Jungle.